Kánnakánná ti na ọmọ ẹ̀ gbà, ìjà ń bọ̀. Abu Abel ó ti padà dá Ìyábọ̀ Òjó lóhùn. Kí ni Ìyábọ̀ Òjó ṣe tábù Abel fi ń yí pé, àti pé kí ni Abu Abel gangan sọ? Gbogbo ẹ̀ láyànnànà nínú fídíò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wà níjọ́, ẹ bá tẹ subscribe button. A ò mà ní sẹ̀sìn ayé, pìtìpìtì ayé kò ní bá wa, a ò bá òsùn ní nàgà, a ò ní mú sọ̀rọ̀ lórí pẹpẹ. Gbogbo yín náà lè mọ̀ pé nígbà tí Very Dark Man tó jáde síta, ó sọ̀rọ̀ ìntòhun àti Ìyábọ̀ Òjó tí wọ́n jọ sọ ní kọ̀kọ̀. Bó ló ṣe kan Abu Abel? Ọ̀rọ̀ ńlá ni. Very the Dark Man ó sọ, ó ní Ìyábọ̀ Òjó sọ fóun lójúkorojú báyìí pé Abu Abel tẹ́ ń wò yẹn o, ó máa ń fún àwọn ọmọbìnrin lóògùn oorun, yóò wá máa ṣe yùnkínyùnkín ní tipá tìkúùkù láàrin àwọn ọmọ náà. Ṣé ẹ mọ̀ pé ìfẹ̀sùnkanni ńlá tó jẹ́ pé tí èèyàn bá bọ́nú ẹ̀, Ọlọ́run nìkan ló ṣàánú ẹ̀. Kí wàá ní Abu Abel gangan sọ lẹ́yìn ìgbà tí fídíò náà tó tàn káàkiri ayélujára? Ẹ̀rù ń bà mí fún Ìyábọ̀ Òjó. Ẹ mọ̀ ṣàdúrà fún Ìyábọ̀ Òjó, ní tó wà lórí ẹ̀ ó wúwo, ó ju irin lọ o. Òun nìkan yìí náà ni. Ó lágbára o. Ṣùgbọ́n ká tó máa lọ ọbẹ̀, ẹ má gbàgbé ẹ tẹ subscribe. Abu Abel òun náà wàá ti ṣe fídíò. Kí ló ṣe? Ibi tó ti ṣe fídíò, wọ́n yìnbọn sókè lálákọ̀ọ́kọ́, wọ́n yìnbọn sókè lẹ́lẹ́kejì, ṣùgbọ́n àwòrán tó ń yìnbọn, ó wá ń sọ, Abu Abel wá ń sọ, ó ní sóun gbọ́, sóun gbọ́, sóun gbọ́, ó lọ fàáfàá. Ń tó sọ nìyẹn. Àwọn ènìyàn tí wàá ní Ìyábọ̀ Òjó ló ń bá wí pé Ìyábọ̀ Òjó sóun gbọ́ ìró ìbọn. Ẹ ṣàdúrà fún Ìyábọ̀ Òjó. Wàhálà ti dé, wàhálà ṣẹlẹ̀.